Sọ́mọ̀ o, bá a bá ṣàṣeyọrí nǹkan pa á dúpẹ́. Kọ́lọ̀ náà wà àbá jáde.
Hayyakumullah.
Kọ́lọ̀ náà wà máa dúpẹ́ pé báríkà mi o, mo rí, mo rọ̀rọ̀ sọ́mọ̀ já, mo yanjú ọ̀rọ̀ sọ́mọ̀ o, mo tún yanjú ọ̀rọ̀ lẹ́lẹ̀ náà, àbùkù ló jẹ́.
Allahu akbar.
Idan hamidallahu nafsahu ala zatihi la ala fi'alihi.
Allahu akbar.
Ọlọ́run dúpẹ́ fún ara rẹ̀ lórí bíbẹ̀ rẹ̀, kìí ṣe lórí àṣeyọrí lórí àwọn iṣẹ́ tí ó ṣe kọ́. Bọ́lọ́run bá ti dúpẹ́ fún ara rẹ̀ lórí fóun jẹ́jẹ́ ènìyàn, òun dá sánmọ̀, òun dá lẹ́lẹ̀, àbùkù ló jẹ́.
Hayyakumullah.
Àìwá nílé kẹ́gbẹ́ pẹ̀lú Ọlọ́run ọba lórí dídá ọpẹ́, òun la fi ń tọrọ kọ́mọ́sá ìṣèyí tí adáwọlé àti míì tá a máa dáwọlé.
Amina.
Wọ́n ti sọ sí mi létí pé àbá Muhammad Saheed Tẹ̀jídé ni ó ṣàdúrà, àmọ́ yẹn ò ní ní kémi ó má ṣàdúrà díẹ̀ kékeré.
Hayyakumullah.
Àdúrà tí tèmi ó wá ṣe, òun lọ́ọ́ fi wá lọ síbi gbólóhùn ẹyọ kan: Rabbana la tuzigh qulubana.
Rabbana.